Jẹ́ ni. Because I cannot imagine ọmọbìnrin lásánlásán tó lágídí bíi màálù báyìí.
Stella!
Frank!
Stella, èmi!
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣe? Kí ni dáadáa ìfẹ́ dà?
Èmi! Dada mi lè dá lásán lásán tó fún mọ́tò pa. You heard me well.
Èmi ni mo pa lásán. Ìwọ ló sìn.
Journalist tó ń gbé nílé ìdá.
Journalist.
Ó máa ń béèrè ìbéèrè àgọ́ lọ́wọ́ mi báyìí.
Ẹ̀yin gangan lẹ̀ ń wà àgò. Ṣé oúnjẹ ilé ni mo sọ pé mo fẹ́ jẹ ni?
Lọ gbé òun lè wá fún mi.